Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 28 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti pé ẹnikẹ́ni ò lè ti àwọn gbọ̀ngbọ̀n báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn orílẹ̀-èdè Bìrìtìkó ṣe ń gbépò yẹnu wípé àwọn ìgbésùmọ̀mí fẹ́ wáyé lólùlùwà Àbújá o. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Usman Alkalima ti gbọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí léyìí táwọn kan ti ń gbépò ìyẹnu pé yóò wáyé lólùlùwà Àbújá sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Bákan náà, àjọ IPOB ti bẹ̀rẹ̀ sí ní bẹ orílẹ̀-èdè Bìrìtìkó láti jọ̀wọ́ gba Nnamdi Kanu lẹ̀ gbé lọ sókè òkun látàrí wàhálà ìgbésùmọ̀mí léyìí tó ṣeé ṣe kó wáyé lólùlùwà Àbújá o. Gómìnà Bàgúdù ìyẹn ti ìpínlẹ̀ Kebbi ti bẹ̀rẹ̀ sí sọ fún àwọn ará ìpínlẹ̀ náà wípé wàhálà ìgbésùmọ̀mí léyìí tó ń bá wọn jà ló jẹ́ ohun tó Elédùmarè ti kọ mọ́ wọn. Bákan náà nínú ìròyìn míì, àwọn òṣìṣẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ kan mà ti fún gómìnà ìpínlẹ̀ náà ní ọjọ́ 7 péré láti san owó oṣù tóun ti àjẹ́lẹ̀ léyìí tó jẹ wọ́n. Ilé ẹjọ́ mà ti padà dá gómìnà Umahi pẹ̀lú igbákejì rẹ̀ padà báyìí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà o. Bákan náà ní ìpínlẹ̀ Èkó, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wọ ọkọ̀ òfurufú ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bínú báyìí lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ọkọ̀ òfurufú tilẹ̀ Bìrìtìkó ṣàdédé yí padà gbé àwọn tí wọ́n fẹ́ gbé lọ sí Àbújá tẹ́lẹ̀ lọ sí ìpínlẹ̀ Èkó. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Burkina Faso mà ti kó àwọn ará ìlú léyìí tí iye wọn tó 50,000 níye báyìí wọnú iṣẹ́ ológun láti bá ìgbésùnmọ̀mí jà níbẹ̀ o. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles ìyẹn Ahmed Musa ti ṣèlérí báyìí wípé òun ṣetán láti fún àwọn agbábọ́ọ̀lù léyìí tí wọn yóò gbá bọ́ọ̀lù báyìí pẹ̀lú ti orílẹ̀-èdè Tanzania ní ìlàjì mílíọ̀nù kan fún bọ́ọ̀lù kan léyìí tó bá wọlé sáwọn o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fi èròǹgbà yìí síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ò ṣetán bẹ́ẹ̀, àwọn ò ní gbẹnikẹ́ni láàyè láti máa ti àwọn gbọ̀ngbọ̀n lórí ọ̀rọ̀ kankan. Wọ́n pé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú ti orílẹ̀-èdè Bìrìtìkó ti ṣe ń gbepò yẹ ẹnu kákàkiri báyìí wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ń ṣetán báyìí láti wàá kò bẹ́ẹ̀ kọlu olúìlú wa Àbújá, gàgàgà àwọn tí àwọn ìpínlẹ̀ míì lórílẹ̀-èdè wa Nàìjíríà ló jẹ́ pé àwọn mọ̀ pé kinní ọ̀hún ni wọn ò jókòó ronú sí dáadáa. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹnu ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn lórílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Lai Mohammed, níbi tó ti ń sọ̀rọ̀ ní ìgbà tó ń jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí ó wà jẹ́ lẹ́nu lẹ́rọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà o, ló ti ń sọ̀rọ̀ náà jáde wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn kan ti ṣe ń dẹ́rù ba àwọn ọmọ Nàìjíríà wípé ìgbésùnmọ̀mí ò tí ì tán lẹ̀ yìí ló jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ o. Ó wá tẹ̀wájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti di ohun àfìsẹ́yìn tí egun alárin fi aṣọ o. Ẹni tí í ṣe Lai Mohammed náà ló sọ̀rọ̀ náà jáde lórí ìlú wa Àbújá ní ìgbà tí ẹni tí ń ṣe igbákejì ààrẹ ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ń léwájú fún ìpàdé kan léyìí tí wọ́n ń ṣe ní ilé ààrẹ o. Àgbọ́ báyìí wípé ẹni tí ń ṣe Lai Mohammed náà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò léyìí tó jẹ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti wà ní digbí báyìí láti rí pé wọ́n pèsè ètò ààbò lórí ìlú wa Àbújá tó ń ti àwọn ìpínlẹ̀ míì lórílẹ̀-èdè yìí o. Ó pé kódà lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí ìbẹ̀rù bẹ́ẹ̀ kò sí ìbòjò o. Ó ní pé èròyìn léyìí tó yẹ pé orílẹ̀-èdè Amẹ́ríkà náà wá fi léde léyìí tó yẹ pé ó wá ń padà ń ṣokùnfà kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n bẹ̀rẹ̀ Sí ní máa ti ilé ìtajà pẹ̀lú àwọn bòmíì ló jẹ́ ohun tó yẹ pé kò ní ìtumọ̀, bẹ́ẹ̀ kò nílò láti wọ́n nílò láti ṣe bẹ́ẹ̀ o. Ó pé àwọn ìgbésẹ̀ báyìí ló jẹ́ wípé bí orílẹ̀-èdè Amẹ́ríkà náà ti ṣe wá da ìbẹ̀rùbojo sórílẹ̀-èdè wa Nàìjíríà, òun gan ló fà á o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Usman Alkali Baba, ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé àwọn agbésùmọ̀mí yóò wá láti wá ṣe ìkọlù sáwọn ọmọ Nàìjíríà lọ́gbẹ́ kò ní ṣeé ṣe o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà ló sọ̀rọ̀ náà jáde lẹ́yìn tí ìròyìn kan jáde láti ọwọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà wípé àwọn agbésùmọ̀mí ti ń gbìyànjú báyìí, bẹ́ẹ̀ wọ́n ti ń gbáradì láti ṣe ìkọlù sórí ìlú wa Àbújá o. Usman Baba ló fọ̀rọ̀ náà jáde láti ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Olúmúyìwá Adéjọbí, ní alẹ́ àná o, wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní rí pọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ló dúró digbí báyìí lólùwà Àbújá pẹ̀lú àwọn ìpínlẹ̀ míì lọ́lọ́kan òjọ̀kan o. Ó pé bó tilẹ̀ jẹ́ wípé àwọn gba ìròyìn náà, àwọn ti bẹ̀rẹ̀ sí ní fi àwọn nọ́mbà nọ́mbà síta báyìí léyìí tó pé àwọn èèyàn lè pè ní dèdé àkókò tó bá kẹ́fì àwọn agbésùnmọ̀mí léyìí tó yẹ pé wọ́n ń gbìyànjú láti ṣọṣẹ́ níbikíbi. Ó wá tẹ̀síwájú báyìí láti bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ wípé kí àwọn náà wà lójúfò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí nílẹ̀ yìí. Àwọn ẹgbẹ́ IPOB ti bẹ̀rẹ̀ sí ní bẹ ìjọba orílẹ̀-èdè Bìrìtìkó báyìí láti gbìyànjú ràn wọ́n lọ́wọ́ láti gbẹni tí ń ṣe Nnamdi Kanu sílẹ̀ lọ́wọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí gbé lọ sókè òkun o. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé ìgbésùnmọ̀mí ni àwọn tí ń bẹ̀rù báyìí wípé ó ṣeé ṣe kó wáyé bẹ́ẹ̀ kó bẹ́lẹ̀ ló ní olúùlú wa Àbújá, ló jẹ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ohun tó ṣe pàtàkì sí àwọn òun ni ẹ̀mí Nnamdi Kanu náà, lẹ́yìn tí àwọn fi kí ẹ fẹ́ kí orílẹ̀-èdè Bìrìtìkó náà bá àwọn gbálẹ̀ bẹ́ẹ̀ kó gbé lọ sókè òkun bí wọ́n bá ń gbé àwọn yòókù tó jẹ́ ọmọ ìlú wọn lọ sókè òkun bákan náà o. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹni tí ń ṣe alukoro ẹgbẹ́ náà, ìyẹn Emma Powerful, ní èdè gangan ní ìgbà tí ó ń sọ̀rọ̀. Ó pé inú yìí yóò dùn bí orílẹ̀-èdè náà bá lè ṣe bẹ́ẹ̀ o. Ó pé ṣe rí ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdájọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Malami, ló ti kọ̀ báyìí láti dá ilé ẹjọ́ lóhùn lórí ọ̀rọ̀ náà o. Ó pé bó tilẹ̀ jẹ́ wípé àwọn ilé ẹjọ́ ti pa láṣẹ báyìí pé kó fi Nnamdi Kanu sílẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, bẹ́ẹ̀ tí wọ́n tún pa láṣẹ wípé kí wọ́n fún un ní owó, bẹ́ẹ̀ kó tún dá padà síbi tí wọ́n ti lọ jí gbé, ló jẹ́ wípé orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n mà ti kọ̀ láti gbé ìgbésẹ̀ náà o. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí orílẹ̀-èdè wa Nàìjíríà ló ní ọjọ́ péréte, ìyẹn ọjọ́ tí ò tó bíi lẹ́yìn tí ò tó bíi ọjọ́ díẹ̀ láti pé wọ́n gbógun ti ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó pé ẹ̀rù wá ń bà wọ́n báyìí wípé ó ṣeé ṣe kórílẹ̀‐èdè wa Nàìjíríà kó má bàa jábọ́ láàkókò tí ó wà yìí. Nínú ìròyìn míì, gómìnà Kebbi mà ti bẹ̀rẹ̀ sí sọ fún àwọn tó jẹ́ olùgbé ìpínlẹ̀ náà báyìí lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ fún wípé kí wọ́n gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n gbà gẹ́gẹ́ bí àmúwọ́ Olódùmarè. Ó pé gbogbo ìgbésùnmọ̀mí pẹ̀lú bí àwọn agbésùnmọ̀mí ti ṣe ń ṣe ìkọlù sí wọn ní agbègbè náà ló jẹ́ iṣẹ́ lẹ́yìn tó yẹ pé Olódùmarè ti kọ sílẹ̀ pé yóò wáyé sí wọn o. Gómìnà Bàgúdù ló sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tó lọ ń bá àwọn ará ìpínlẹ̀ Kebbi náà kẹ́dùn ní ìgbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn níbi tí wọ́n yóò gbé mọ́ o. A gbọ́ wípé àwọn ibì kan lẹ́yìn tí wọ́n kó gbogbo wọn náà sí òun ló jẹ́ ilé ìwé kan tí a mọ̀ sí Government Day Secondary School lẹ́yìn tó ń bẹ ní Mahuta, tòun ti Model Primary School lẹ́yìn tó ń bẹ ní Isgogo ní Zuru Emirates ní àná o. A gbọ́ wípé gómìnà náà ló wá ń bá wọn kẹ́dùn wípé bí ìgbésùmọ̀mí ti ṣe ń wáyé ń bẹ̀ bẹ́ẹ̀ tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ ẹ̀mí nù ló jẹ́ ohun ìbànújẹ́ fún ìpínlẹ̀ náà o. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ó tún wá ń padà ń kí gbogbo àwọn tí wọ́n ti padà sọ ẹ̀mí wọn nù wípé kí wọ́n pẹ̀lẹ́ bẹ́ẹ̀ kí wọ́n kú àforítì o. Wípé òun mọ̀ wípé àmú Ọlọ́run òun ni gbogbo rẹ̀. Ó wá tẹ̀wájú pé báyìí òun ti bẹ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti wó ojútùú sí ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ láti wá nǹkan fún àwọn tó yẹ pé wọn ò nílé lórí náà mọ́. Àwọn òṣìṣẹ́ nílé ìgbìmọ̀ aṣòfin lẹ́yìn tí ó ń bẹ ní ìpínlẹ̀ Taraba ti fún gómìnà lẹ́yìn tí ó ń bẹ ní ìpínlẹ̀ náà, ìyẹn Ishaku Ní odidi ọjọ́ 7 péré láti tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá bẹ́ẹ̀ san owó oṣù àwọn o. Àwọn òṣìṣẹ́ náà lẹ́yìn tí wọ́n ń bẹ lábẹ́ àbúradà kan tí a mọ̀ sí Parliamentary Staff Association of Nigeria, ìyẹn PASAN, lọ́mà tí ń fún gómìnà ìyẹn Darius Ishaku ní ọjọ́ 7 péré báyìí láti tètè san owó oṣù pẹ̀lú àwọn owó àjẹmọ́nú lẹ́yìn tí ó jẹ́ owó wọn fún àwọn o. Wọ́n sọ̀rọ̀ náà jáde ní òní gangan nínú ìwé kan lẹ́yìn tí wọ́n fi léde wípé níṣe ni gómìnà náà ti kọ̀ láti san àwọn owó lẹ́yìn tí wọ́n ti jẹ wọ́n ní ọdún 7 sẹ́yìn o. Wọ́n pé kódà níṣe ni àwọn ti wá fún gómìnà náà ní ọjọ́ 21 tẹ́lẹ̀, àmọ́ tí pé ó kọ̀ láti dá àwọn lóhùn o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn ti ṣetán báyìí láti tún fún ní ọjọ́ 7 sí láti tẹ̀rí pé ó dá àwọn lóhùn, bẹ́ẹ̀ ó fún wọn ní ohun tí àwọn ń fẹ́ o. Ní ọ̀rọ̀ náà lẹ́yìn pé wọ́n fi léde láti inú ìwé kan lẹ́yìn tí ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ náà, Ibrahim Bala Yusuf, fọwọ́ sí, bẹ́ẹ̀ sì rèé tó fi fún ẹni tí ń ṣe gómìnà náà ní ọjọ́ 7 láti tètè wá nǹkan ṣe sí, bíbẹ̀ kọ́ wọn ò ní fún wọn láǹfààní láti ṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ náà. Ilé ẹjọ́ mà ti padà sọ wípé ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Ebonyi pé kó padà báyìí gẹ́gẹ́ bí gómìnà lẹ́yìn tí wọ́n dìbò yàn ní ìpínlẹ̀ náà o. Ìròyìn ti léde báyìí wípé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn kan lẹ́yìn tí ó padà gbé ìgbẹ́jọ́ kalẹ̀ báyìí wípé kí ẹni tí ń ṣe gómìnà David Umahi tóun ti igbákejì rẹ̀ kí wọ́n padà báyìí gẹ́gẹ́ bí gómìnà lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Ebonyi o. Tẹ́ bá gbàgbé, ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn kan ló ti kọ́ gbé ìgbẹ́jọ́ kalẹ̀ ní ọjọ́ 8 oṣù kẹta wípé gómìnà David Umahi náà ló jẹ́ pé kò tọ́ sí ẹni tó jẹ́ pé yóò wà nípò. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, a gbọ́ wípé ilé ẹjọ́ kan lẹ́yìn tó jẹ́ pé ó ga jùlọ ni ó mà ti jẹ́ wípé ó mà ti padà sọ wípé kí gómìnà náà kó padà sípò. A gbọ́ báyìí wípé ilé ẹjọ́ náà ló jẹ́ wípé wọ́n padà ń gbé ìgbẹ́jọ́ náà kalẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn adájọ́ bíi mẹ́ta kan lẹ́yìn tí wọ́n gbé ìgbẹ́jọ́ náà kalẹ̀ lónìí wípé òfin lẹ́yìn tí ó fàyè sílẹ̀ wípé gómìnà náà kó padà sí ipò náà o. Wọ́n pé níṣe ni wọ́n yọ gómìnà náà pẹ̀lú òfin náà látàrí wípé wọ́n sọ wípé gómìnà náà ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí míì. Nínú ìròyìn míì, àwọn tí ó wọ ọkọ̀ òfurufú láti orílẹ̀-èdè Bìrìtìkó, ìyẹn London, wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́mà ti bẹ̀rẹ̀ sí ní kọminú báyìí bẹ́ẹ̀ bínú sórílẹ̀-èdè náà o. Wọ́n pe níṣe ní orílẹ̀-èdè náà, ìyẹn ọkọ̀ òfurufú lẹ́yìn tí a mọ̀ sí British Airways lẹ́yìn tó ń wá láti London wá sí olúùlú Àbújá, ló jẹ́ wípé ó kọ̀ báyìí láti já àwọn tí ó kó tó jẹ́ ọmọ Nàìjíríà sólùlù Àbújá o. Wọ́n pé níṣe ni ó pa lọ já wọn sí ìpínlẹ̀ Èkó. Ìròyìn ti léde báyìí wípé ní àná ní ọkọ̀ kan lẹ́yìn tí ó jẹ́ ti orílẹ̀-èdè Bìrìtìkó ń bọ̀ láti ìlú London o. Wọ́n pé kàkà kí ọkọ̀ náà lọ balẹ̀ sólùwà Àbújá, níṣe ni ó pa lọ balẹ̀ o sí ìpínlẹ̀ Èkó. Ẹnìkan lẹ́yìn tẹ́ pé orúkọ rẹ̀ ń jẹ́ Olúfẹ́mi Òjó tó ń bẹ nínú àwọn tó wọ ọkọ̀ náà ló padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé níṣe ni orílẹ̀-èdè náà ni wọ́n ṣe kinní ọ̀hún láì ṣe pé wọ́n bẹ nìkẹ́ni rárá àti rárá. Ó pé lóòótọ́ ó ní ṣe pẹ̀lú ètò ààbò nínú ọ̀rọ̀ náà, àmọ́ níṣe ni wọ́n dá àwọn dúró sí ìpínlẹ̀ Èkó kó di pé wọ́n sọ wípé àwọn yóò tún tẹ̀síwájú nínú ìrìn àjò náà o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Burkina Faso mà ti kó àwọn ọmọ orílẹ̀-èdè wọn léyìí tó tó bíi 50,000 sínú iṣẹ́ ológun báyìí láti bá ìgbésùnmọ̀mí jà o. Ìròyìn ti léde báyìí pé orílẹ̀-èdè Burkina Faso ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó kéré jù àwọn ọmọ orílẹ̀-èdè wọn léyìí tí ó tó bíi 50,000 níye ni àwọn fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ báyìí gẹ́gẹ́ bí ológun láti rí pé wọ́n gbógun ti ìgbésùnmọ̀mí pátápátá ní orílẹ̀-èdè náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, láti ọdún 2015 lórílẹ̀-èdè náà ti bẹ̀rẹ̀ sí ní máa kojú ìgbésùnmọ̀mí léyìí tí epo padà wá fa lọ́gbọ́lọ́gbọ́ tóun ti wàhálà sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè náà o. A gbọ́ wípé Burkina Faso náà ló jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gba ìjọba níbẹ̀ láti ọdún díẹ̀ sẹ́yìn mọ́ra wọn lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹnìkan léyìí tí a mọ̀ sí Captain Ibrahim Traore ló jẹ́ wípé ó ṣẹ̀ṣẹ̀ gbàjọba lóṣù tó kọjá yìí ni. A gbọ́ wípé ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà kan, ìyẹn Colonel Bukari Zungrama, ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ti tán Láti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sínú iṣẹ́ ológun náà o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti gba èèyàn léyìí tó tó bíi 35,000 níye sí ẹnu iṣẹ́ náà láti pé wọ́n kojú ìgbésùnmọ̀mí. Wọ́n pé láìpẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè náà lẹ́gbẹ́ àwọn agbésùnmọ̀mí ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa wọ́n. Nínú ìròyìn ààrẹ ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles, ìyẹn Ahmed Musa, ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé òun ti ṣetán láti kó owó tó tó ìlàjì mílíọ̀nù 1 sílẹ̀ báyìí fún agbábọ́ọ̀lù lẹ́yìn tí wọ́n bá gbá bọ́ọ̀lù sáwọn nígbà tí wọ́n yóò máa kojú ti orílẹ̀-èdè Tanzania o. Ahmed Musa náà ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí bọ́ọ̀lù kan bá wọlé sáwọn, ló jẹ́ pé fún bọ́ọ̀lù náà, òun ṣetán láti kó owó tó tó ìlàjì mílíọ̀nù náà sílẹ̀ fún ikọ̀ náà o. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó jẹ́ pé ikọ̀ ti orílẹ̀-èdè wa Nàìjíríà yóò máa wákò pẹ̀lú ti orílẹ̀-èdè Tanzania o nínú ààrẹ lẹ́yìn tó ń bọ̀ lọ́nà yìí. Tẹ́ bá gbàgbé, ikọ̀ ti orílẹ̀-èdè wa Nàìjíríà ló jẹ́ pé wọ́n ń gbá bọ́ọ̀lù fún ti ààrẹ kan lẹ́yìn pé eléyìí tó jẹ́ pé ó ń lọ lọ́wọ́ fún ti àwọn agbábọ́ọ̀lù tí ó jẹ́ orí wọn ju 23 lọ. Àgbá wípé ààrẹ náà ní yóò wáyé ní pápá ìṣeré Lẹ́kan Sàlámì léyìí tó ń bẹ ní Àdámàsìngbà ní ìlú Ìbàdàn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ikọ̀ náà ló jẹ́ pé wọ́n ti kọ́kọ́ wàá kò tẹ́lẹ̀ rí ní pápá ìṣeré Mbapa Stadium ní Dar es Salaam níbi tí wọ́n ti gbá bọ́ọ̀lù 1-1 pẹ̀lú ikọ̀ náà o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pọ̀ àwọn òṣetán láti gbẹnikẹ́ni láàyè láti máa tì wọ́n gbọ̀ngbọ̀n lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Usman Alkali, ti fi ọwọ́ gbọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn agbésùnmọ̀mí ti ṣe fẹ́ ṣọṣẹ́ nílùú Àbújá sí ẹ̀gbẹ́ kan. Àwọn ẹgbẹ́ IPOB ti bẹ̀rẹ̀ sí ní bẹ orílẹ̀-èdè Bìrìtìkó báyìí láti tètè ṣàánú wọn gba Nnamdi Kanu sílẹ̀ lọ́wọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí gbé lọ sókè òkun. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àwọn wá fún yín wípé orílẹ̀-èdè Bìrìtìkó ṣetán báyìí láti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè wọn léè tó tó bíi 50,000 níye sínú iṣẹ́ ológun láti wàákò pẹ̀lú àwọn agbésùnmọ̀mí. Àmọ́ wá fún nínú ìròyìn ààrẹ ìdárayá wípé agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles, ìyẹn Ahmed Musa, pé òun ṣetán báyìí láti gbé owó rọ̀gùnrọ̀gùn sílẹ̀ fún bọ́ọ̀lù kan léè tó bá wọlé sáwọn nígbà tó bá wàákò pẹ̀lú torílẹ̀-èdè Tanzania o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.